Ẹ ǹlẹ́ ńbẹ̀ yẹn o nílé lóko, ẹ sì kú dédé àsìkò yìí. Hey guys, it's Aderonke again, and today I'd like to teach you a song that is titled Àjò Kò Lè Dùn. Àjò Ò Lè Dùn. And my father taught it to me. The words of the song are: Àjò kò lè dùn kí onílé má relé. Àjò ò lè dùn kónílé má relé. Ìbà Èdùmàrè tó jẹ́ kóní yẹ wá. Ìbà Èdùmàrè tó jẹ́ kí òní yẹ wá. Àjò kò lè dùn dùn kónílé má relé, kónílé má relé, kónílé má relé o. Àjò kò lè dùn dùn kónílé má relé, kónílé má relé o. Ìbà Èdùmàrè tó jẹ́ kóní yẹ wá, tó jẹ́ kóní yẹ wá, tó jẹ́ kóní yẹ wá o. Ìbà Èdùmàrè tó jẹ́ kóní yẹ wá, tó jẹ́ kóní yẹ wá o. Àjò kò lè dùn kí onílé má relé. What does it mean? Àjò is a journey. Kò lè cannot be, dùn is sweet. Kí onílé má, to make the house owner not relé, return home. So it means relé, first of all, is a contraction of re ilé, and re, to re become re is to go somewhere. Ilé is home. Relé, mò ń relé, I'm going home. So it means the journey cannot be sweet enough to make the homeowner not return home. From these words, you can get the sense that this is a song about some kind of ending. So this is a song that you can hear certain students sing maybe at the end of the session, for example, especially maybe boarding school students, or maybe someone who is finishing something, where this was a journey for me and now I'm done with it. So the second part of the song is Ìbà Èdùmàrè tó jẹ́ kí òní yẹ wá. Ìbà is more like honor. Èdùmàrè. I would explain what Olodumare means later and then what Èdùmàrè means. But let's take it to be Almighty. It's a name that God is called. So Almighty. Tó is a contraction of TO. I have a video on word conjunctions in which two Yoruba words are often combined to make one word. So if you have not seen that video, you can watch it. But tó is the contraction of TO. Tí ó jẹ́ kí, that made today, today is Òní, that made Òní, Òní is today, yẹ is befit, befit one, to be honorable for one. Wá is us. If you have any questions, feel free to ask me. If you don't want to ask me here, you can send me an email. I'll definitely respond. And I'll see you in the next video. Have a good day and goodbye. Tó bá ti lóhùn clear memory, àjò ò lè dùn kónílé má relé yẹn.
Àjò kò lè dùn kónílé má relé, kónílé má relé o. Àjò kò lè dùn dùn kónílé má relé, kónílé má relé o.
Then Ìbà Èdùmàrè.
Ìbà Èdùmàrè tó jẹ́ kó ní san wá, tó jẹ́ kó ní san wá, tó jẹ́ kó ní san wá o. Ìbà Èdùmàrè tó jẹ́ kó ní san wá, tó jẹ́ kó ní san wá o.
Èdùmàrè tó jẹ́ kó ní yẹ wá, tó jẹ́ kó ní yẹ wá, tó jẹ́ kó ní yẹ wá o. Ìbà Èdùmàrè tó jẹ́ kó ní yẹ wá, tó jẹ́ kó ní yẹ wá o.
Ẹ ṣé.